Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ọba òkìkí mọ́lẹ̀, Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, àwa dúpẹ́ dúpẹ́ aláyọ̀, a yìn ọ́ lógo, nítorí nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ìsìn yìí, bàbá ké pè ọ́, ẹ wà pẹ̀lú wa, ẹ mú wa bẹ̀rẹ̀ ìsìn láyọ̀, ẹ mú wa parí rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Olúwa, gba ọpẹ́ wa, atóbi jù, gba ìyìn wa. Ǹjẹ́ àwa ṣe ohun gbogbo tán, àyè kù síbẹ̀. Àyè ikú má jò ṣí sílẹ̀ fún wa, àyè àrùn má jò ṣí sílẹ̀ fún wa. Ǹjẹ́ gbogbo ìbéèrè wa, àwa fi lé ọ lọ́wọ́ Ọlọ́run, jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Má jẹ́ á sìn ọ́ lásán, má jẹ́ á wọ̀nà lófo. Bí a ò ṣe máa lọ sí ilé wa, wá pa ọ̀nà mọ́ fún wa. Má jẹ́ ká délé kú, má jẹ́ ká délé ṣàìsàn. Gbogbo àwọn tí wọn yóò lo ohun ìrìnsẹ̀, ní orúkọ Jésù, bá wa ya ohun ìrìnsẹ̀ wọn sí mímọ́ o. Ogun accident, bá wa fi bú. Ǹjẹ́ gbogbo àwọn ọmọ wa gbogbo àti àwọn èèyàn wa gbogbo tí wọn ò lè wá lẹ́yìn, Ọlọ́run mi, ǹjẹ́ ìbùkún oore ọ̀fẹ́ tó fi fún wa lẹ́nìí, bàbá wa fi tí wọ́n jogún fún wọn, Olúwa. Ǹjẹ́ Ọlọ́run mi, a wá gbé ìjọ rẹ síwájú rẹ ní orúkọ Jésù. Wá di ìjọ rẹ ní àmùrè ẹ̀mí, ìjọ rẹ má jò ó túká. Gbogbo ohun tó lè fa òkò ìtúká nínú ìjọ yìí, a fi gbogbo rẹ̀ bú, bá wa fi bú, Olúwa. Gbogbo ẹ̀mí ìgbéraga, ẹ̀mí ìjà, ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan, ní orúkọ Jésù, bá wa fi bú, Olúwa. Wá bomirin ìjọ rẹ. Ǹjẹ́ gbogbo ìgbógun ọ̀tá lórí ìjọ yìí, jẹ́ kó lọ lórí asán, Olúwa. Wá di ìjọ rẹ mú, kó wá ró ìjọ rẹ ní agbára. A wá gbé olùṣọ́gbà ìjọ yìí síwájú rẹ ní orúkọ Jésù. Bàbá wa túbọ̀ kún ọmọ rẹ lápá ṣiṣẹ́, ẹ̀mí súsú, ẹ̀mí rírẹ̀ wá fi bú fún Olúwa, wá ro ní agbára. Ǹjẹ́ gbogbo àwọn agbátẹ̀jọ yìí la gbé síwájú rẹ, Ọlọ́run, bí wọ́n ṣe ń pọnmi sí kànga oníkànga, kànga wọn má jò ó gbẹ, Olúwa. Wá ràn wọ́n lọ́wọ́, wá ràn wá lọ́wọ́. Gbogbo àgbààgbà ìjọ láti wájú pẹpẹ títí dé ọmọ ẹ̀yìn la fi lé ọ lọ́wọ́. À ń fogun ikú òjijì bú nínú ìjọ yìí, Olúwa, bá wa fi bú, Olúwa. Ààbò rẹ jẹ́ kó dájú lórí wa. Wá sàmì ìyè kó sàmì ìgbàlà sí wa lára. Gbogbo àwọn ọ̀tá olùgbógun, Olúwa, bá wa dójú tì wọ́n. Gbogbo àwọn ọmọ tí wọ́n dẹ sílẹ̀ nítorí wa, bàbá, àwọn ọmọ náà jẹ́ kó kọ́ wọn ní ẹsẹ̀ ẹlẹ́dàá, ká délé láyọ̀. Nígbà tó bá tún dìwò ijọ́ 8 tá à ń bọ̀, Olúwa, mú wa débí láyọ̀ àti àlàáfíà, ká láyọ̀ ká lè máa yìn ọ́. Ìjọba ọ̀run òun ni èyí tí ń ṣe èrè onígbàgbọ́. Nígbà tí ìpè náà bá dún, ní orúkọ Jésù, má jà fìjọba ọ̀run rẹ, bàbá, má jà pàdánù rẹ, Olúwa. Jẹ́ ká fi ṣèrè jẹ́, Olúwa. Ohun kò mọ̀ ọ́ rí, má jò ó fọ̀ sí wa. Gbogbo ẹ̀sìn wa, làálàá wa, má jò ó jóná, Ọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi, mú wa wọlé ògo níkẹyìn ohun gbogbo. Ohun wọlé ọmọ ọ̀dọ̀ rere, jẹ́ kó fọ̀ sí wa. Má jà pàdánù ìjọba Ọlọ́run. Èyí la tọrọ la bẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
The Lord's Prayer.
Our Father, who art in heaven,
hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead us not into temptation, but deliver us from all evil. For thine is the kingdom, the power, and the glory, forever and ever. Amen.
Gloria.